Sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pọ̀rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Kò tilẹ̀ wù ká jáfáfá tó, oko là ó máa bá kùkùté. Àsúré tètè kan kò ní kọjá ilé. Ṣẹ́ra ní gbẹ̀rẹ̀ náà kò ní kú sájò jòjé lọ. Olóhun tó ju àgbárí tó fi jìnfẹ́ bá bí. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ. Owó tẹ̀rí yẹn àlejò màmá ló jẹ́. Ó lè dé lówùrọ̀, ó lè dé lọ́sàn-án. Bó bá tún wọ̀ bá mi òkè, ó lè gbẹ́kúdé lálẹ́. Ó wá kù sí ẹ lọ́wọ́, kó ṣe sùúrù gan. Torí kò sẹ́ni tí bá mi ọ̀run ò ṣe fún afẹ́ni bá máa pe tòun tó. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Ó gbà sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Èmi wí, èmi wí, èmi wí fún wọn o, lórí pé ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà. Má wí má sáwọ́, ọmọ mi dákun gbọ́ o, mo ní ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà láyé. Ilé ayé yóò lọ bí ọ̀pá ìbọn, àtòrí láyé. Báyé bá fi síwájú lé ní, ó tún lè dọ̀là kó fi sẹ́yìn. Ó ní sùúrù sì ni ó jogún ayé. Ọmọ mi dákun má má ṣe kánjú torí pé ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù. Èmi wí mo wí o, èmi wí mo sọ o. Ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà, ọmọ mi dákun gbọ́ o. Ẹ sọ fún.
Bébà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ọkọ̀ dédé drive mọ́tò wọlé, kò dẹ̀ fi kí lé mi lọ́wọ́. Kí ló kí ṣe o tún ti fẹ́ máa ta mọ́tò ni?
Ṣé kí nìkan mo fún ẹ ni?
Ṣé kí nìkan tó ṣe fà lé mi lọ́wọ́ rẹ̀?
Ah, ìyàwó mi, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé orí tó bá wo ní mọ́tò yẹn, wàá rí àwọn document tó tẹ̀lé mọ́tò yẹn wá ń bẹ̀. Orúkọ ẹ̀ ló dẹ̀ wá ń bẹ̀. Èmi múra yẹn fún ẹ, mo tún ti rí eléyìí náà fún ẹ. Ṣé ti yẹ?
Mo ra mọ́tò tuntun fún mi. Mo ṣe ra mọ́tò ilé. But eléyìí tó rà fún mi láìpẹ́, kò sí nǹkan kan tó ṣe òun mọ́ olómi ìdẹ̀ kan tí ìfẹ́ mi lè ṣe.
Ṣé o mọ̀ pé ìyàwó mi ni ẹ? Àwọn èèyàn gbúdọ̀ máa rí ọlá mi lára ẹ̀. Mo fẹ́ kó máa jáde tán. Ó ti yẹ.
No, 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 please. Má dà mí lórí rú. Má yà mí wèrè. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, ó ti fẹ́ pọ̀ ju ọpọlọ mi lọ. Nígbà wo sígbà wo? Ìgbà wo ni gbogbo kíní ìṣẹ̀lẹ̀? I don't understand it. Keep as in mọ́tò méjì lẹ́ẹ̀kan náà.
Sweetheart, calm down, calm down. It is not how far, but how well. Orí Ọlọ́run kò ṣeé dọwọ́ bò mọ́lẹ̀. Ṣó ti yẹ ẹ́? Ilẹ̀ àánú Ọlọ́run ni, ìbùkún Ọlọ́run ni, ó yẹ ká embrace ẹ ni, kínú ẹ máa dùn kó máa ṣe yọ̀tọ̀ nínú ọlá ni. Ṣó ti yẹ, ìyàwó mi?
Ẹ bọ̀ bíbí, má get me wrong, kò ń ṣe pé inú mi ò dùn sí gbogbo nǹkan tó ń ṣe àbí mi ò appreciate it, but nǹkan tí mò ń sọ ni pé mo ò mọ source gbogbo kinní. Ṣó ṣe business kan ni? Ṣé èèyàn kan ṣó jẹ lótò ni? Ṣé èèyàn kan fún ẹ lówó kan ni? Because o ò explain anything fún mi now.
Tọ́lá ni sweetheart, wàhálà yín obìnrin pọ̀ gan o. Wàhálà yín pọ̀, ó tún ti gbéṣẹ́ obìnrin dé nìyẹn. Kẹ́ ẹ máa fẹ́ tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. Mo ti ra ilé fún ẹ, mo ra yẹn fún ẹ. Sórí o, mi ò tí ì jáde tán fún ẹ o. Ọlọ́run ọba ń gbọ́. Site kan wà tí mo ń kọ́ fún ẹ ń sìn. Seven bedroom duplex.
Ìyà ò dára bá mi má jẹ́ ń jìyà o.
Ọlọ́run, wàhálà ìkì. Màá gba driver fún ẹ tá máa wà ẹ́. Mi ò dẹ̀ ní gba driver tó yẹ pé kò kàwé.
Òṣì ò dára, òòṣà òkè yé má jẹ́ mọ̀ṣì
Degree holder máa fún ẹ. A máa gbé ẹ kiri.
No, ṣé òun wá ẹ̀mí ni àbó òun sọ reality?
o. Kí n dé báre, kí n dé
Ìyàwó mi, mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run,
Seven bed.
báre,
mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ.
No, kúkú kill me.
èrè lójú owó rí.
No, just kill me.
Sweetheart,
No, kúkú pa mí.
Kí n dé báre, kí n dé báre, tọ̀tún tòsì lẹ́lẹ́ fi ń kórè wálé.
Baby, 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 baby.
Ìyà ò dára bà mí ẹ má jẹ̀jẹ̀ àlàyé.
Dípọ̀ ọmọ tí ń sẹ́mi o,
Wọ́n tẹ̀ mí lójúmọ́lẹ̀ o. Bọ́bá yìí tẹ̀ mí lójúmọ́lẹ̀ yín fẹ́ yẹn gbolẹ̀ gangan ni o. Ní kó ní là mọ́lẹ̀ yín fẹ́ yẹn gbolẹ̀ gidi ni o. Kó bá lè mọ̀.
Bàmí má ṣe bẹ́ẹ̀.
Tọ́ bá lọ ya wèrè, olórí kúkú lèmi náà o.
Bàmí, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo ṣe?
Now, kí ni tó ń borí ara ẹ̀rọ tó fi mú ilé tó sọ di ilé ilé elérò, tó fi sọ di ilé tó mọ okó spíkà sínú ilé mi, okó máìkì sínú ilé mi, o tún gbé jẹnẹrétọ̀ o gbé sínú ilé mi, gbogbo inú ilé àmọ́ ló ń jìjìjìjìjìjì gbàgbàgbàgbàgbàgbàgbà. Ṣé stúdíò ni mo lọ sọ fún gbọ́ fẹ́ gbà ní àbọ̀ fẹ́ gba yàrá tó fẹ́ máa sùn? Kí ló bá fa gbogbo orí burúkú yìí ná?
Bàmí, point of correction, bàmí. Mo ò gbé òwà sílẹ̀ yìí. Àwọn èèyàn pàtàkì ni mo gbé wà. Àwọn Wizkid. Òkè bàmí, ẹ jẹ́ kí n bọ́ọ̀sì ìwé yìí. Wizkid gan wá sí ìbàyè bàmí.
Wizkid wà bò.
Bẹ́ẹ̀ ni bàmí, Ọlọ́run.
Ọmọ ẹ̀ mọ̀ ti sọ mí dọ̀dẹ̀, àbẹ́ ẹ̀ mọ̀ wo ọmọ ti sọ mí di wèrè. Ṣé torí pé mo kọlà ní ìsọtí rò pé mi náà dáhùn mọ́ ìgbà ọmọ tí ń bẹ́ ń gbòòrò ìdán mọ̀mọ́ ìdá Wizkid mọ̀mọ́ àbí kò ṣe Ibrahim Dayọ̀ lọ́sọ ni ọmọ sùúrù lérè àbí lè sí èrè ni Dayọ̀ wà bí, Dayọ̀ wà bí ọmọ sùúrù lérè yìí ní dá mọ̀ pé Wizkid rèé o ìní mọ̀ àbí.
Bàmí, mo ò fún lóko. Òun náà ni.
Sọ̀rọ̀ mi yí ọ, Ọlọ́run sí ọlọ́mọ ológo, ó lórúkọ lágbá Ọlọ́run, ó sì blow ọ wo ayé ọmọ káàkiri gbogbo àgbáláyé bó ṣe wà ọ padà tọ́ndà ni àbí kọ́ ẹ fàyà ọba go ẹ fàyà kò kàn mí kó sáà ti ló kọ kó sì kó mi kó sì kó wájú mi kó sì kó wájú mi jọ.
Bẹ́ẹ̀. Àmín bàbá. Àmín bàbá. Àmín bàbá. Àmínà, àmínà. Bàbá yẹn ti ń bínú sí mi nìyẹn.
Mi tí màá ní bínú kọ́ sí ti dọ̀bálẹ̀ fún ọ ní lórí kó kó èrò wálé ọ̀dọ̀ mi. What rubbish?
Bàbá, ẹ má bínú sí mi.
What rubbish? Dáadáa tí wọ́n mọ bá kiri nù bẹ́ẹ̀ náà nìkan jò ní tí ẹ mọ̀ pé ń kọrin olóhùn wa láìta mo ti rò pé yọ̀ọ̀dà náà ni máa láìta wà ń kí tó wà ń kí sìn kó lọ mú o àbí orin ní nǹkan.
Landlord, èwo ní tún wá láìta? Tẹ́yà bá wá láìta kó lọ́dọ̀ àbókí yóò rí láìta rà ń bẹ̀.
Mọ́ bínú jàre tiẹ̀.
Ẹ̀yin àti ta ni?
Àwọn orin náà ń kọ lẹ́nu jọ́ mẹ́ta yìí ẹnìkan lóhùn olóhùn mo kàn sáà ń gbórin ní olóhùn wa láìta mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ bu lẹ́sì nígbà tí màá gbọ́ mo ìmọ̀ kórin ni kọ́bá tó lóhùn wádìí mo ní ìdí òun náà ló tó wá ń dára ẹ̀ lóhùn pé ìdí wà South Africa
Ìdí pọ̀. Ẹ kó lọ South Africa kó lọ kó di mbẹ̀. Ẹ̀yin àti ta lẹ̀ ń jà gangan?
orí ṣé tó fi dé yìí
Ẹ mo sáà gbọ́ pé ẹ̀ ń bá yàn kan rojọ́.
èmi àti Tájù ni
Tájù, orí Tájù burú. Ah, sorry, ṣé èèyàn kan jẹ́ Tájù ní ọ̀dọ̀ wa ń bí ni?
sógbọ̀ sógbò tọrọ
Ẹ mo ń gbọ́.
ìwọ gangan ni mò ń dóde.
Ah,
Mo ní gbólóhùn tí mo fẹ́ bí ọ sọ pé gbólóhùn kan ní ìbélépo ìbéèrè ohun sì ní dáhùn ìsokùn sí ní ìgbésẹ̀ ìjò tí má bí ọ ni kò dá mi lóhùn.
ok, ya.
Kí ni gangan kí ló fẹ́ fa ìjà ìwọ àti ọmọkùnrin tí ń gbénu lé yìí tọ́lọ́kọ̀ rẹpẹtẹ yìí?
Ẹ Débáre.
Kí ló fẹ́ fà tó jẹ́ pé ẹ fẹ́ rí mi ara yín látàn ṣé ẹ fẹ́ balẹ̀ jẹ́ mọ́ mi lọ́wọ́ ni?
Ah, àwọn ọ̀bálẹ̀ jẹ́ sẹ́rí bó ti jẹ́ pé ẹ̀yin ń dúró dè mí o, nínú èmi náà dùn pé mo bá yín lórí ìjòkó. Kí ló ṣẹlẹ̀? Èyí gbalẹ̀, àwa náà gbalẹ̀ ni. Ṣebí tẹ́nàtì lòun náà, tẹ́nàtì lè yàn. Bí sẹ́rí mo fura sí i, ó dà ipò rèrè ò pé. Bó lè yàn ti gba yàrá kan tí ó máa lo adúrú mọ́tò, atún aládùn music láìsí láìláì. Kò jẹ́ kéèyàn gbọ́rọ̀ nulẹ̀. Gbàmí mi máa mọ̀ fi pílò bo etí báyìí wá wò pé sọ ó sì èrè. Ìyẹn ò wá, ìyẹn ò tún kéré. Tó bá wà ní yàrá báyìí kẹ́ máa sùn báyìí. Ẹ kẹ́ gbọ́ ọ́dì sílé ní màmá pa wọ́n, pa wọ́n, pa wọ́n wá wò pé ọkùnrin fẹ́ máa pa àwọn èèyàn ní o. Ṣé ń jà òlẹ̀ yìí ti rí kóbìnrin wá ní wá bọ̀? Kọ́lá mọ́mí wa làwọn fẹ́ wá, mo ní kọ́ máa wá o. Torí pé èèyàn ti ń pààyàn wà lé wa. Ẹ̀bẹ́ mi wọ́ọ̀nù ẹ o. Ó ní kọ́kọ́ ló gbalẹ̀, bó ṣe gbalẹ̀ ni mo ṣe gbalẹ̀.
Àbí ṣé òpònú ni ọ́ ni Mukaila?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé tó bá ń gbọ́ orin níwájú ta ipe ọláòdù orin ó wá ní ó wá ń gbọ́ pa wọ́n jọ olọ́kọrin ni àbí ó mú parasọ̀ dání àbó mú bọ̀ dání ó fẹ́ fi pa àwọn èèyàn fẹ́ kọjá lọ.
Ẹ lọ́sọ̀ pé wọ́n ní wọ́n máa kọjá pa wọ́n, pa wọ́n.
Ọ̀gbẹ́ni olówó tó fẹ́ báwọn òbí àtàwọn tí àwọn girlfriend rẹ ní òjẹ́ kó wá.
Landlord, mo respect yín jọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ. Ẹ máa tẹ́ o.
Mukaila, are you a landlord?
Ẹ irọ́ àyìnbá náà bẹ̀ landlord àmì tẹ́nàntì, ètò tẹ́nàntì kò gbọdọ̀ mọ́ di tẹ́nàntì.
Ẹ sọ fẹ́ pàṣẹ fún mi nínú ilé ọ̀dọ̀ mi ni tí ìbámu ráìtì, are you a writer?
Bẹ́ẹ̀ tẹ́ ìbámu ráìtì ńkọ́. Ẹ irọ́ àmì script writer.
Ọ̀sẹ̀ yẹ kó ọmọ pàṣẹ fún mi nínú ilé ọ̀dọ̀ mi. Ṣé ìwọ náà mọ̀ jà fún mi ni àbí mi ni màá jà fún mi?
Ẹ
Mo gbà ọ́ ní lọ́ọ̀yà ni.
mo jà fún ara tèmi pé wọ́n ń pariwo sí mi létí. Mi ìjà fún yín pé kán tó bá yẹn gbogbo ayé.
Ọbẹ̀ máa jà fún human rights lọ́dún fẹ́ lọ sí lọ́wọ́.
Ìbájà fún ladies right. Ẹ sábẹ́ mi wọ́nu ẹ̀ wípé kọ́má ti lè páàkì ìgbà mi èèyàn fẹ́ kọjá wá páàkì mọ́tò. Ṣé torí pé àwọn yòókù ra mọ́tò? Sọ́dọ̀ àwọn bàbá wọn tẹ́ bá rí agbẹ́gẹ́dú tí dáàdì wa ń lò.
Agégẹdú táyà méjì méjì lẹ́sẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ ṣe ó ṣe lọ gbé, ó ṣe gbé wékòó ńgbà tó jogún, ó ṣe gbé wékòó.
Kí n gbé
Ẹ máa gbọ́rọ̀ bí ọ̀rọ̀ wèrè. Àwọn ọmọ bàbá òun ní ọkọ̀ olóko àgbégẹdú.
Kí n gbé agégẹdú wá sí.
My daddy has a car. Ìtàn ní jẹ́bẹ̀ o, orí burúkú ní jẹ́bẹ̀.
Àìsè kakọ́ agégẹdú gidi tó ní táyà ńlá.
Onítáyà ńlá. Ó ṣe wá gbé wá sẹ́kọ̀ọ́.
Kí n gbé agégẹdú wá sẹ́kọ̀ọ́. Kí ni kí n sọ báwọn lásán?
Ìtẹ̀mí máa ń ti ìtẹ̀ ẹ̀fẹ́ gbà wàrà lọrin sílé. Ẹ̀fẹ́ gbà wàrà lọrin àwọn pàrà ará pàrà ni mi ìfẹ́ gbà sílé.
Àwọn ti sọ pé Ọ̀yọ́ sọ́rí asọ́jú ọ̀rọ̀ tó bá yín jẹ́ o. Aṣọ landlord àkànní tẹ̀sí kó mi ọlọ́sì wọ́n náà jogún lé.
Ẹ sọ ìwọ ló ní ilé ni.
Ẹ bẹ wọ́n náà jogún landlord ẹ jogún lé yìí ẹ jogún lé Ẹ yẹ náà lọ ṣiṣẹ́.
Ọbẹ̀ Ẹ tí máa jogún lé ilé bàbá ẹ ni. Láyé yín Mr. Mukaila tí máa náwó sí yẹn máa náwó sí yẹn. Àmì landlord.
Àmì tenant.
Àmì landlord.
Àmì sẹ́fẹ̀ mọ́ sàwọn lórí.
Lórí o.
Àṣẹ ti jàjà kọ́ lórí ni.
Gáréjì gẹ́gẹ́ ni mo ti ṣe tẹ́lẹ̀ kókó ní pé bóyá mo jogún lé olórí burúkú ni.
Ẹ ṣe iná ìyàwó rẹ ni. Sí landlord fẹ́ mọ̀ sọ tenant.
Ara mi rírí mo róró lóńgò látẹ̀. Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Ajé ògúngún ní sọ, mo tún ti tẹ́wọ́ gbàre lálẹ́ òní.
Mẹ́wàá ṣẹlẹ̀ o, nílé ayé tá wà.
Ṣẹ̀dá mi ò ṣe o, ṣẹ̀dá ìyá Adébáyọ̀ ò ṣe o, mi ò ṣe o.
Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí kò sí lẹ́ni fi kórè wálé.
Ó tiẹ̀ da ọkùnrin bá rí lẹ́yìn tá a rí yín, ẹ máa gbé wa jáde, gbogbo ayé la máa jẹ sí yín lọ́rùn, kò síbi tá a lè dé, ẹ lè sá lọ.
Ẹ kò tiẹ̀ sí wàhálà jàre wo sórí, kò síbi tẹ́ ẹ bá fẹ́ lọ tèmi ò ní gbé yín lọ. Ẹ̀yin ló kàn kó kẹ́ ṣe assignment yín kó pé. Anywhere tó bá wù yín, tó bá jẹ́ island, tó lè jẹ́ mainland, tó bá dẹ̀ wù yín, ẹ lè lẹ fẹ́ lọ sí Maitama l'Abuja. Ọlọ́run bá ń gbọ́.
I trust you.
Ọ̀rẹ́, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ ó tẹ̀ bá a dá sí nǹkan tó wà nílẹ̀? You're not going with the flow. Ẹ mọ̀ wá okay.
Ó wà òkè ló sọ, ẹ fi ìyàwó mi lẹ̀. Ẹ fi ìyàwó mi sílẹ̀, ara ló ń dá. Àbí sweetheart?
Ogún bébì, ṣé kìí ṣe pé àwọn disturb mi káwọn máa lọ sí wọn? Wọ́n ọ̀rẹ́ mi, ẹ̀ disturb mi. Òun fún rẹ̀ bó ṣe wà. Owó òun ṣe mi.
Ah, ah,
Débàrè ló ń disturb mi. Òun ló ń ni mí lára, òun ló ń bí mi nínú. Òun ló ń ṣe nǹkan tí ò dáa fún mi.
ah.
Ó dẹ̀ mọ̀, ṣe bó lọ́rọ̀ tèmi àti ẹjọ́ ń fà. Ṣe bó lọ́rọ̀ tèmi àti ẹjọ́ ń sọ ti tẹ́lẹ̀. Ó mọ nǹkan tá a jọ ń fà náà, ó mọ nǹkan tó ń ṣe. Àbí etí wo ló bá yàn gbọ́? Ṣé tọ̀hún epo ni àbá ìrówó rà? Ẹ̀yin náà ẹ bá mi dá sí, ẹ bá mi gbé yẹ̀ wò. Ipe ọkọ mi pẹ̀lú bó ṣe lówó tó, bó ṣe lọ́lá tó, tó ṣe gbajúmọ̀ tó, inú yàrá kan ló ń gbé. Inú yàrá kókó ló ń yàrá dọ̀tí kan òun ló ń gbé. Mo dẹ̀ ti sọ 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 sọ, mo ti sọ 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 sọ, gbogbo ìgbà ṣe ló máa lẹ́nu mi rùn. Inú ilé tá a wà yìí, ìwọ ló gbà fún mi. Òru alẹ́ fún mọ́mísí ẹ̀. Àìmọye èèyàn ló máa ń ṣoore fún. Kí ló wá dé tó jẹ́ pé o ò lè kúrò nínú yàrá yẹn kó lọ gbalé gidi? Tó bá mọ̀ kókè o ò tí kàkà jọ máa gbé lọ gbalé gidi kó máa gbé náà.
Tọ́lá ni, Tọ́lá ni. Ah ah, atẹnumọ́ iná ni. Wo, inú mi dùn pé wọn náà ló sọ̀rọ̀ ọ̀sẹ̀ pé ṣé ọ̀wọ́n ipò ni àbá ìrora. Ó mọ̀ pé apá èmi Débárè ó ká àti bá ní mo fẹ́ ra duplex sí any environment tó wù mí ní Nàìjíríà yìí ni. So kí wàá ló ń ṣe yín, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan tó bí tó báyìí? You know, mo kàn fẹ́ kó yẹ pé alágẹmọ tó rọra ń rìn, ikú ń pa abẹ́lẹ̀ ń ta sí ọ̀pọ̀lọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Nǹkan tí mo ń try láti ṣe jẹ́ kó yé ẹ. Sórí ọlá yìí, ó yẹ ká dọwọ́ bò kára máa jẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀, ká má gbé ara wa lé ayé lọ́wọ́. Please understand.
Ẹ wọ́n òótọ́ ọ̀rọ̀ lè ní ká máa sọ. Ibẹ̀ yẹn bùn yìí. Kí ni ká ti gbọ́ pé ẹni tó gba ilé tó fine tó bá àtàbàǹtà báyìí fún ọ̀rẹ́ ni ó wá ń gbèrú ilé yẹn. Face me I face you. No, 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 no. Àbí ìjọba ọ̀rẹ́ mi wá ní ẹ̀yin ọ̀rẹ́ mi o, ẹ̀sìn mi lọ, mo fẹ́ lọ kí kára pa yín bẹ̀.
Kí ló dé tẹ́?
Nǹkan tí ò dáa ò dáa.
Àìdáná ń pè é.
Ẹni lè wá yín wá, dandan kọ́ ni kẹ́tì ẹ̀wé mi wá.
Kí ló dé náà lè wá?
Ẹ lè wá. Pé ẹ fẹ́ wá mi wá síbẹ̀. Ṣé rí, ẹ lè wá, kò tiẹ̀ sí wàhálà. Ṣé ẹ rí ibi tèmi ń gbé tẹ́yìn fi ẹnu àtẹ́ pé yẹn? Ẹ palace tèmi ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ààfin mi ni. Kẹ́lẹ̀ tún ẹ kẹ́tún máa wò ó. Mo ṣe change curtain tuntun síbẹ̀ sí. Ọlọ́run, curtain wo ó fún ìbàjẹ́ bàjẹ́ bàjẹ́.
Ara mi rí mo rí olóńgbò látẹ̀.
Ìyàwó mi, ìyàwó mi, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ lọ láì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Ṣó ti yẹ?
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Ìwọ tiẹ̀ rẹ́rìn, ìyàwó mi. Rẹ́rìn rẹ́rìn náà.
Mẹ́wàá ṣẹlẹ̀ o, nílé ayé tó
Ṣé wọn náà lọ làpápá yẹn?
Àjọ ń lọ ní.
wà. Ayé ìgbà sùúrù gan. Ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún. Fọ́rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Kò tilẹ̀ wù kájà fáfá tó kókó là ó máa bá kùtì. Àsúré tètè kan kò ní kọjá ilé.
Really?
Ṣẹ́ra
Ṣé lè?
Yes, mo fẹ́ máa kó báàgì mi àti heels mi, shoe mo máa kó gbẹ̀ sínú. Yes, mo sínú ẹ̀ o, ẹrù lásán ló máa wà ńbẹ̀.
Irun kọ́?
Irun máa wà ńbẹ̀, irun máa wà ńbẹ̀.
Níbẹ̀ náà àbí? Ẹ kò sí wàhálà.
Yes.
Àbúrò mi.
Yes, brother.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìwọ mọ bó ṣe ń lọ.
Ah, yes, o, àwọn bó ṣe lọ.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Yes.
Ṣùgbọ́n torí ọ̀rẹ́ ẹ tó ń jẹ́ Doubting Thomas, tí gbogbo nǹkan rú lójú, nítorí ẹ̀ mo ṣe ní ká wá síbi. You see, ibi tí ò bá ti sílẹ̀ lèèyàn ti ń jiyàn ìjàkadì. You know, gbogbo bó ṣe ṣẹlẹ̀ yẹn àná ó yé wọ̀, òun ló kù báyìí.
Ṣé tiẹ̀ rí, ó tiẹ̀ yé mi àti pé inú mi gan dùn bàjẹ́. Ṣé ó tẹ̀ tí wá rí, ó ti fojú ara ẹ̀ rí.
Ó tó kí ní ẹ̀yà.
Ó ti rí, ó ti mọ bó ṣe ń lọ bá ti já ẹsẹ̀. So má dá ọ̀tẹ̀gbọ́n mi mọ́. So,
Mi ò dá ọ̀tẹ̀ náà tẹ́lẹ̀. Honestly, èmi gan-an confam ní àpáàtì pẹ̀lú nǹkan tí mo rí. Ah no, I try.
Àbí?
Ha, ọ̀rẹ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà lóòótọ́ ni pé ìròyìn kò tó àfojúbà.
yes dear. Thank you.
Ah, uncle, ẹ ti gbìyànjú.
Really?
Kí ló ṣẹlẹ̀?
Mo náwó gan o.
Àmì kò débẹ̀ ló bá mi.
Ó tẹ̀ ní boy idiot kan tó ń jẹ́ Yusuf. Tó bá gbé block tó fọ́ báyìí.
Wọ́n ti fọ́ tán.
Tó gbé block tó fọ́ báyìí.
Wọ́n ti fọ́ tán.
My dear.
I can see wọ́n ti fọ́ gbogbo ẹ̀ tán ibà.
Wo já lọ.
Bọ́
Mo èmi nìkan tí mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ àbúrò mi, jẹ́ kó sọ̀rọ̀ náà.
Yes, ẹ̀gbọ́n mi.
You know, ọbẹ̀ tó dùn òun ló pa á.
Gbogbo fẹ́ sọ̀rọ̀ kò lọ́rọ̀ tó fẹ́ sọ, kò tó ẹgbẹ́ mi kò lọ́rọ̀ tó fẹ́ sọ, kò fẹ́ sọ̀rọ̀.
Ẹ ẹ no, bóyá ó fẹ́ sọ pé ojú ló mọ ohun tó yónú pé mo ti náwó síbi mo náwó gan o.
Àrìnà kọ́rẹ́ àfọ̀yà ibi èmi dé bàárẹ̀ òye.
Ah, mo náwó, mo náwó. Ṣé o tẹ̀ rí idiot kà mọ́ yẹn? Ojoojúmọ́ ló fi máa ń fọ́ block.
Àrìnà kọ́rẹ́ àfọ̀yà ibi èmi dé bàárẹ̀.
Máa rọra ń bẹ̀ yẹn o. Àríyọ̀ àríyọ̀.
Àrìnà kọ́rẹ́ àfọ̀yà ibi èmi dé bàárẹ̀ o.
Ọlọ́run lọ́wọ́ tẹ̀.
Ire ire èmi dé bàárẹ̀.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí má bẹ́ẹ̀ lè parí mítì yìí, tó o bá dé mítì gbàgbé gbàgbé o ti gbà pé o ti lọ ní o, kò yẹ kò sẹ́jọ́ kankan bẹ́ẹ̀, o ti lọ ní o.
Ire.
Ìṣẹ́jú 5 kò sí wàhálà, no problem. Tájù sọmọ ẹ̀ tó rẹ̀ jẹ́ ₦5,000.
5,000.
Bẹ́ẹ̀ni. Ṣé ó jiyàn ni àbí bẹ́ẹ̀ ló ṣe rí?
Ó pọ̀ o, 5,000. Ẹ jẹ́ gbọ́dọ̀ àwọn tó kù náà.
Tó bá ní gbọ́dọ̀ àwọn tó kù àbí léyìí àkọ́kọ́ lélẹ́yìí ti lọ ni. Tó bá ní gbọ́dọ̀ àwọn tó kù, ṣé ₦5,000 àjọwọ́? Èló ló ṣe ní orí rẹ̀ náà? Kí ni ráńdò tó ṣe lórí? Èló ló ṣe?
Ó máa wọ̀n kí wọ́n tó ń ṣe ìgbà tó yà dé wíìgì sórí 5,000 èló ló ta jẹnẹrétọ̀.
Má bá mi jiyàn wèrè o. Eléwo ló lóun jẹ́ mú káìlà nù yín?
Àwa ni sí tọ̀dọ̀ tẹ̀.
Owó rẹ̀ tó wà bí ₦8,000. 8 b.
Ẹ jọ owó náà là ń sọ ń pa iye o. 8 b ṣé mo fẹ́ ra transformer sádùúgbò ni àbí mo fẹ́ sanwó gbogbo ara lé?
Kí ni mo sì ọ̀gàn náà? Irú béèrè àpọ̀dà wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé èmi ṣiṣẹ́ nẹ́pà ni? Abẹ́ mọ̀ gbàmí ni? Ṣé mi mọ gbónú lé ni? Ṣé mo mọ ọdún nǹkan tó ń lónú lé ni? Bóyá ó ń lo ayọ̀nù, ó ń lo kiriyọ̀nù, ó ń lo fírísà, ó ń lo tẹlifíṣàn, ó ń lo stabilizer, ó tún lo.
Ẹ wẹ́rẹ́ bí ó lo kereyọ́nù kọ́ ìrẹ́sà ni. Kí ni èèyàn bá máa lò 8,000? Ẹjọ èló náà ta kándù pákẹ́tì kándù èló náà ta náà lọ táwọn ọmọ kéèké máa fi ṣe kínní.
Ẹ wo Sẹ́nẹ́mà ìtì bá ti tọ́ tí mo kọ síbi 8 bay lówó yín, ₦8,000 ní ìfẹjọ́ wèrè.
Kò sígbà tèmi àti yín ò ní lọ kánjí.
Láti lọ sí kíní kánjí?
Láti lọ complain náà ni.
Pé kíni?
Mo ṣe máa sọ 8,000.
Ẹ̀dùn ọ̀nà sí mò ń bù mọ́ yín ni.
Kò yé mi o, 8,000 lórí iná. Iná èlò wà lówó ilé.
Àṣẹ mi fẹ́ mọ̀ bóyá ẹsẹ̀ bẹ́kìrì inú ilé ni àbí kí bẹ́ẹ̀ yọ búrẹ́dì inú ilé, ṣé mo fẹ́ mọ̀ ni.
Ẹ mọ̀ gbà mí, èmi ṣe bẹ́ẹ̀ ẹjọ́ ṣé mo jọ mú ìjọ ládàpọ̀ lójú yín.
Kí ni tèmi pẹ̀lẹ́ yìí o?
Ṣé ẹ rí bẹ́ẹ̀ mo jọ kò sọ́sí bread?
Irọ́, èmi lèmi jẹ́ Lukman bread. Lukman Raji bread.
Èmi ò mọ èrè lọ́kọ́sẹ́ búrẹ́dì Kánò, èmi ò mọ o.
Èmi ò tiẹ̀ rojọ́, ní rojọ́, ní tó wà nù bí ló wà bí 8 bay lówó yín. Dùnà ṣé tó bá fẹ́ sùn kó o lè pa àwọn nìkan náà nìkan kó o pa àwọn náà nìkan lẹ̀ ní. Kí ló dé?
Irọ́ sẹ́mi pé kí lọ.
Èmi ò ní kọ́ wọn tó tẹlifíṣàn lẹ́mọ̀jú ni.
Irọ́ sẹ́mi pé mo fi rí nànú lé ẹ bóyá kẹ́yìn àti nípa ìjókòó kẹ́yìn tí ìṣòwò 8,000 lórí iná.
Sọ fẹ́ Nkaila Nkaila, wọ́n máa ń ta mí lẹ́nu jù o.
Ẹ mo ti gbọ́,
Olówó ní jòrò gan kí wọ́n bọ̀ jágùn mọ́ tẹ̀lé. Mi mo kọ́lé mi o. Èmi mo kọ́lé mi o.
mo ti gbọ́.
Nígbà tó mọ̀ kí bàbá rẹ̀ kọ́lé, kí ló tó lọ sílé ọdẹ bàbá rẹ̀?
Àwa náà nílé ìlú wa o, ìyẹn ní kẹfẹ́ sọ, àá nílé ìlú wa, àìkí lọ gbé wa, sọ ó jẹ́ jọ́ọ̀sì ni.
Lọ gbé wá, lọ gbé wá. Kó lọ gbé wá.
Ṣé jọ́ọ̀sì nílé tí mo gbé kiri?
Ara òsì. Ara má lọ bí lẹ́jọ́ o. ₦8,000 8 bill owó ẹ̀.
Ilé owó mi, tẹ́mi nìkan san, kò sí wàhálà.
Ẹni bàbá list pọ̀, ẹ jẹ́ kán ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ó dá.
Johnson, Gu Johnson, Gu Johnson. Orí ẹ̀ burú ni. Ṣé ẹ sọ pé ẹ dára yín mọ̀mọ́ ni?
Ẹ Johnson nìkan ni tèmi gúdù sí ń bẹ̀.
Irọ́ ìgbà tẹ́yìn náà pé Gùjọ́sì bọ́ọ̀lù nígbà.
Mr. Mukaila.
Bàbá.
Mr. Mukaila, ẹ jọ̀ọ́, kí ni tiyín tẹ̀ ń dá sí tí ó bóòlù ẹsẹ̀ mọ̀ pé Gu Johnson bọ́ọ̀lù nígbà.
Ẹ irọ́ èmi ṣe kọ̀rẹ́sì. Bọ́ọ̀lù ló ń gbá bọ́ọ̀lù sẹ́sì ó sì tún lọ bá ká àbí.
Kí ló kàn bọ́ Chelsea pẹ̀lú nǹkan tó ń sọ?
Mo ti gbọ́, ẹ mọ́ bínú lápàdé.
Premier League, Premier League, Premier League ẹ o.
Ẹ jọ lálọ́ tẹ bá pè mí ní Premier League, máa pè yín ní CAF African Nations Cup, máa pè yín ní African Nations Cup.
Mo kà lù fún ọ.
Ẹ o tí mo ti o ti yẹ bàbá.
Wọ́n gbọ́ yín sà.
Owó tí o jẹ síbí Johnson, ₦1,500 lówó ẹ̀.
1,000
500 naira.
But lọ́jọ́ sí tẹ fẹ́ ra àgbo jẹ̀dí, ẹni kì í yá ẹ ní 500. Pé ẹ máa minus ẹ kunu owó náà àbówó ilé. Ẹ minus ẹ.
Ẹ̀wọ́n ṣe ń tìrègùn. Ẹ̀wọ́n ṣe ń tìrègùn. Ṣé nígbà tó fún ₦500 tó sọ mi kówó náà ni àbọ̀ rà gbó fún mi sá? Dúró náà, ṣe àwọn bàbá ẹni sùúrù, ẹni sùúrù, sáwọn bàbá tiẹ̀ ṣé wọ́n lè kọ́lé kí wọ́n máa fẹ́ fowó náà tó wá máa sọ fún òun fowó àgbo fowó náà sórí ẹ yí ni.
Ẹ sáwọn bàbá wọn ló ẹ sáwọn bàbá wọn náà màmá gbó yà káàkiri ni.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo.
Èwo làbúrò máa gbó kú.
Tí wọ́n dárúkọ bàbá ẹ̀ kọ́jú lọ́sẹ̀, mo rò pórí ẹ ti burú dànù.
Landlord.
Ah, ọ̀dà tó bá jẹ́ mo sì ń jẹ.
Orí tèmi náà burú Johnson. Johnson orí mi.
Ẹ sọ ọmọdé bá fẹ́ sọ bàbá.
Landlord àníbi tá a lọ sẹ mẹ́ta lẹ́yìn ẹ̀ka
Johnson.
Lálọ́ ẹ má
tẹ̀
Johnson ló sì mí jẹ.
Bàbá landlord.
ẹ
Johnson.
Ẹ má bínú.
Bàbá ẹ má bínú, ẹ má bínú, ẹ fi yá mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ fi yá mi.
On his behalf.
ẹ má bínú sà.
Ẹ má bínú.
Èmi níbi tí mo ń lọ.
At this junction, a ní láti gbọ́ra wa yé o.
Ẹ jọ junction kọ́lá wa, àwọn wájú landlord ẹ sọ at this junction.
Mi ò sọ junction, mo mọ nǹkan tí mo sọ.
Gu Johnson.
Ah
Gu Johnson. Wàláì lọmọ wá ọkọ̀.
ah
Lọmọ wá ọkọ̀ tí ọbọ̀ kẹrù kò nù lé. Tó bá kò nù lé ní òní, kí lè òní tó sú kàn pa mí.
ah
Ní kàn bàbá mi ò pè mí lọ́rùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
ẹ jọ landlord, ṣé bí wọ́n ṣe máa ń sá bí wọ́n ṣe máa ń léyìn kó lẹ́nu?
Mr. Mukaila, Mr.
Ẹ ẹ ok.
Mukaila, ẹ má dà sí mọ́.
Ẹ jọ ẹ jọ bàbá landlord.
Ẹ má dà sí mọ́. Ẹ má dà sí mọ́.
Bàbá landlord.
Ìyá àbèjì.
Alo.
Ọmọ wo ní ṣe àló ń bẹ̀ ń? Ṣé hip hop kọ́?
Èmi wà, èmi tẹ̀ pé náà mú ń dáhùn.
Ìyá àbèjì. Ẹ̀mi ló ní mo ti fẹ́ sọ fún yín pé tí mo bá ti dárúkọ yín àbájọ ń sọ̀rọ̀, ẹ má máa sọ fún mi pé àló mọ́. Ó wà ìsọtífò.
Ó dẹ̀ má bínú.
Ó wà ìsọtífò. Àbí èmi sísá?
Ẹ má ẹ jọ.
Sẹ́ńtẹ́sì ni sẹ́ńbì ni àbí bíjà studio ni.
Ó dẹ̀ má bínú Olúwa mi, ẹ jẹ̀bù rẹ̀.
Owó yín ₦800 lówó yín.
Ẹ kí ló dé bọ́ọ̀bù nìkan náà nínú yàrá wọn?
Kí ni tiẹ̀?
8,800 mo sáwò pé eight àmọ́ thousand.
Mukaila, nítorí o bá lò èmi ò sọ sọ̀rọ̀ mi yọ bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi ni mo ṣe ṣe nǹkan mi.
Ẹ láì jẹ́ pé mo fi ọ̀dọ̀ mi ṣe pọ́tì ẹja àbí ṣé mo ń ṣe tọ́kì kò sí no problem 8,000 àti gbọ́.
Ó sọ fún mi bóyá bàbá kan ló jọ bí wa pọ̀ tó fi dá tó fi kílèmù lé mọ́ mi lọ́wọ́, ó sọ fún mi o.
Irọ́ irọ́ ẹ̀yẹ́ bá ti jogún ilé náà kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, èmi ò lè tí ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
No problem. Ẹ kó kálukú túra, ẹ túra ni, ẹ túra àbí sọ́ni ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ṣé mo pé tó ń bá ń bọ́ ọmọ ṣeré yóò mọ̀ dàbí pé bóyá àbí ọmọ ìlú àwọn lọ lọ́wọ́ ìbáṣe wà yìí nìsín. Ẹ ti kọ́ mi, ẹ ti kọ́ mi, ẹ ti kọ́ mi, ẹ ti kàn mí lé wo ojú, ẹ ti kọ́ mi lójú oró bí mo ṣe wà yìí.
Ìfẹ́ káwọn nẹ́pà débi kọ́ mọ ayé mbàrá sí mi o, kọ́ wá káwáyà lé mi kọ́ ká lọ. Ìfọ́ ìfẹ́ wèrè o, ìfọ́ sí o. Ẹjọ́ tó lọ, tó kálukú ti sanwó gbèsè tó jẹ, tó kálukú bá ti san, ká sanwó nẹ́pà.
Ẹ bá wá. Ṣé ìjọba sọ nísìnyí pé kí n kó 8,000 lẹ́yìn nísìnyí?
Nísinsìnyí.
Ẹ wò, ẹ wò, ẹ má bínú bọ̀dá Mukaila, bọ̀dá
Nísìnyí, àá pẹ̀ka tó ní ná. Àá pẹ̀ka tó ní 8,000.
Ẹ bá sọ́wọ́ yìí wá ṣé ebi kan ẹ̀ jẹ́.
Mukaila, ẹ wò, ẹ wò, bàbá landlord, bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ẹ
Mo níbi tí mo ń lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, at this point mo fẹ́ kẹ́ calculate owó gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan, àti oní 8,000 àti oní 800, èmi máa san.
gbogbo yín pátápátá, dúkàdúkà sọtọ.
Èmi máa san.
Kí ló yẹ kẹ́ ẹ ṣe? Kí ló yẹ kẹ́ ẹ ṣe?
Ṣé ẹ̀yà wèrè? Àtàwọn wèrè wọ́n ẹ jọ, ṣé ìwọ ló bá mi lọ́nà ní tọ́fẹ́ sanwó náà mi? Sórí ẹ̀ ò burú sá.
Ẹ jọ̀ọ́, ẹ má fún mi lépè, mi ò láìkè pé mo ní mo fẹ́ bá yín san owó ni.
Ṣé wọ́n fi jà jẹ̀wọ́ ọmọ fún mi?
Kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò ń bá
Wo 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 wo, èmi mọ lọ́nà, ṣé ìwọ ń tàkùn náà lọ́dọ̀ mi ni?
mi ò tàkùn náà, mo ní mo fẹ́ bá yín san owó iná ni.
Sanwó náà ṣé ìwọ sanwó náà tẹ̀mí?
Abẹ́ má fún mi lépè náà.
Èmi mọ lọ́nà tó rà
Ẹ wo máa ń nà.
Mukaila ọ̀ lè sanwó náà tẹ̀mí.
Alágídí
Ẹ
tálíkà, alágídí tálíkà, lọ́tòrí tọ́jọ́ ẹ má bínú, má bínú, jọjọjọjọ.
Okay.
Alágídí tálíkà.
Okay.
Wọ́n ní kó wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú tí wọ́n ní kó mẹ́kún wá ní àbí wọ́n ní kó má ta wá. Èèyàn ló ń fẹ́ bá ọ sanwó ná ọwọ́ á ní sórí rẹ̀ burú ni.
Irú sàrà o. Ọ̀nà èmi ò jẹ́ sàrà ilé pọ́ìsì wà ìwẹ̀.
Ọ̀yà fún mi lówó.
Ẹ̀rọ mi ò tí ì lọ́wọ́ báyìí. Mi ò tí ì lọ́wọ́ báyìí. Wọ́n náà tọ́ba sanwó náà tọ́ba ilé sanwó náà mi kí ló
Ní kò ní sanwó náà.
Àbúrò èèyàn wọ́n lè fẹ́ ṣe báyìí, wọ́n lọ bá máa yín sẹ́ ẹ̀ tí wọ́n lọ́ bá mi lọ náà ni. Tẹ́lá kọ́ lẹ́ máa rẹ̀ sọ́ lọ́ bá mi lọ náà.
Mukaila máa fọwọ́ báyìí.
Mo ká yà wọ́n bá ìjọba yín pọ̀.
Mukaila máa fọwọ́ báyìí.
Ìgbà ó máa bá tètè àsúré tètè kò ní kọjá ilé.
Màmí, má.
Yorùbá bọ̀ wọ́n ní pé tí etí ò bá gbọ́ yìí, inú ò mà kì í bàjẹ́. Etí mi ti kún ní gbòòrò. Kódà wọ́n á pé ní méjì ní mẹ́ta, wọ́n á máa sọ̀rọ̀ ẹ níbi tí mo wà torí wọ́n fẹ́ kí n gbọ́ ni. Tọ́lá ní àfẹ́sọ́nà ẹ̀ náà wá síbí báyìí. Kò sí ọ̀rọ̀ tí ó sọ tán.
Ò màmí, kí náà ni mo ṣe?
Kí ni ò ṣàìṣe? Ọkọ mi, kí ló dé? Ṣé wọ́n bí ẹ mọ́ yàrá kan? Lẹ́tọ̀ kúrò yàrá kan tó ń gbé. Ọmọ yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní lówó báyìí ní gbogbo ìwà ẹ ti change. Kí ló kúrò yàrá kan? Kí ló tún fẹ́ tọ́lọ̀ wò ṣe fún ẹ? Wọ́n tọmọdé bá tó lọ́kọ yẹ kó lọ́kọ ni. Àwọn tí ò tó ẹ wọ́n ti ṣègbéyàwó. Kí ló wá dúró dè?
Màmí, màmí,
Mò ń gbọ́ ẹ.
ìyá Adébárè, tèmi yé mi o.
Sọ̀kò tó bá fẹ́ sọ. Tèmi náà dàrú mọ́ mi lójú.
Ẹ ṣé. Màmí, 6 months ago, mo mọ bí status wa ṣe rí financially nínú ilé yìí. Ṣé mi yóò wá dùn sí i? Ẹ wo bójú yín ṣe ń dán. Màmí, ẹ wo aṣọ tẹ́ ń wọ̀ sọ́rùn sí i.
Inú mi dùn.
Ẹ ṣe ló yẹ kẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo dúpẹ́ fọlọ́ kò dìgbà tó bá fẹ́ kí n dúpẹ́ fọlọ́. Nítorí mo ẹgbẹ́ Ọlọ́run ọba ló ń ṣiṣẹ́ ìyanu ní ayé wa. Wá Débàmí, má fi lù mí rárá o. Mo mọ̀ ọ́ jẹ. Kí ló dé? Wàá máa yí mi sọ́tún, wàá máa yí mi sósì. Kí ló dé? Kí ló tó kúrò ní yàrá kan tó ń gbé kó lọ rẹ̀ ìdílé? Àbí kò tiẹ̀ lọ kọ́lé gan fún ara ẹ̀? Tó lówó tó wà lọ́wọ́ ẹ̀, ó tó kọ́lé tó bá fẹ́ kọ́lé. Wàá kọ́lé gan tó á sì tún ṣẹ́kù bọ̀ ẹ́ lọ́wọ́. Tó ní káwọn yìí máa sọ ẹ́ lẹ́nu ni.
Ẹ̀yin tí ẹ ráwọn ayé tẹ̀sọ̀ yìí náà nínú ìfẹ́ kan fojú sí mi lára. Torí ẹ̀yin àgbà náà lè máa sọ pé tíṣu ẹni bàtà ṣe la máa ń fọwọ́ bò báyìí, tá máa ń dọwọ́ bò.
Eléyìí tó ń bò yìí ó ti bò níbòkúbò jù. Bẹ́ẹ̀ni, wọ́n tí Ọlọ́run bá ṣe ìyanu ní ayé èèyàn, ó yẹ kí èèyàn máa jẹ́ káwọn ẹ̀dá àlàyé kọ̀ọ̀kan máa rí pé Ọlọ́run ti gbé ṣe èdè mi. Ó ti bò jù, kí ló lè tún bò? Ṣé bíbí tí mò ń gbélé mi, ta ló kọ fún mi?
Èmi
Ìwọ ni. Ṣòro ń pọ̀ àwọn ará àdúgbò pé wọ́n ló kọ́lé fún mi. Àwọn ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí mi ò mọ̀ pé wọ́n ló kọ́lé fún mi. Ó lè ní kó má fojú sí ẹ lára. Wọ́n àìlọ́ sọ adé pé ìwọ tó kọ́lé fún mi o, yàrá kan ni wọ́n gbé.
jẹ́ máa ẹ máa jẹ́
Sọ́ni ilé ìfowópamọ́ àwọn wọlé ìgbọ̀ngàn náà fi máa fura sí ẹ. Ò ń gbé yàrá kan.
Jẹ fún ẹ lẹ́yìn. Ẹ lọ ṣàtúnṣe sí nǹkan tí mo bá ẹ sọ. Ó yá.
Ìyá Adébáyọ̀, ọ̀rọ̀ yà mí.
Dìde máa. Ìmí lọ dìde dìde.
Ebi ń pa mí.
Ayé òdìdé kò sóúnjẹ fún ẹ nílé.
Dúpẹ́.
Òògùn nù mí dùn, ó tún fẹ́ jẹun. Ṣé wàá ti bá rẹ̀ sí sunkún sí ẹ lọ́rùn yìí? Ẹ wá rẹ̀ ṣé wàá ti bá rẹ̀ sí sunkún sí ẹ lọ́rùn? Ó ní òògùn nù mí dùn, òògùn nù mí dùn. Adébáyọ̀.
Ọ̀rọ̀ yà mí.
Múnú mi dùn.
Màmí ẹ̀ máa ń ké.
Mi ṣe ní ké ṣé kò jẹ́ kó lọ lè.
Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o. Òṣì ò dára òòṣà òkè yé má jẹ́ ń òṣì o.
Ibi gbogbo nǹkan tí mo ti gbọ́.
Kí n dé báre, kí n dé báre, torí ire lójú owó rí. Mo róró lóńgbò látẹ̀. Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì.
Wọ́n wá fún ìṣòro àwa dìde ní òkè bá lè wá ká máa lọ. Yóò lè wọ́ọ̀kì o.
Kò sọ̀rọ̀ mi kiri. Ṣé lè bàbá ọmọ máa ń bọ ọmọ lẹ́rù mi? A wà lóṣogbo. Mo ní mò ń padà lọ sékòó ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé bí ló fẹ́ kí n máa gbé ni?
Kò sáyè.
Kí ló ń jẹ́ kó sáyé?
Kò sí àyè rárá. Wàá wà ọ̀rá yìí.
Tá a bá wá sọ pé eégún ilé bàbá ẹni máa jó, tí ò bá wá jó mọ́ náà, ta ló fẹ́ mú mi sí?
Kò sí rárá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ní question kan. Ẹ sà, ìbéèrè ò pàjá. Ṣé eégún yìí tó jẹ́ eégún kí ló ń bọ̀ ní?
O stubborn o gidi, o stubborn jù.
Wá wá wá. A fi ìpè atmosphere òun bá kan àníkà wá sóṣù. Káwá fílẹ̀ sọ.
And we are here.
God bless you.
Amen.
Jọ kí ló dé tó fi kú ní jẹ?
Alẹ́ mi gbúdọ̀ dé, ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Check time. Wà á rí pé past 6 ìrọ̀lẹ́ lónìí.
Just 10 minutes.
Èmi máa ń lọ sí Èkó, mo gbúdọ̀ dẹ́kọ̀ lé ní. Ìgbà mélòó mo fi máa dẹ́kọ̀ from Òṣogbo to Èkó 3 hours 30 minutes, 4 hours máa dé bẹ́ẹ̀ náà. Ṣé ta tún mi?
Kò sí problem o. Pàdé ẹ̀ máa fẹ́ mi nìkan lẹ́nu rẹ̀ rẹ̀. Pàdé ẹ̀ ló máa jáde bẹ́ẹ̀. Débàrí, kí ló ṣẹlẹ̀?
Níbo? Ṣáńjà ni.
Mo ń gbáriwo ni, kí ló ṣẹlẹ̀?
No, à ń discuss ọ̀rọ̀ ni. Actually, mo ti fẹ́ máa lọlé.
Ilé ibo?
Èkó ni. Mo fẹ́ sáré dé.
Èkó Dubai àbí ti London?
Ah, ọ̀rẹ́ mi, ara ò yá o. Mo ní mò ń lọ sí Èkó.
Ó wo táìmù.
Aago 6 kọjá.
Ju ọ̀rẹ́ àbúrò ẹ̀ tó wà nílé.
Kí ló ṣe?
Kí la máa fi ṣe?
Lọ súnjẹ. Ṣe bọ́ yà mí. Ìbò ò gbádùn mi.
Bọ́n jẹ́ ìṣẹ̀fẹ̀ kan. Ṣùgbọ́n dàbí pé mo sí kò yẹ kí ẹ máa lọ tó bá di lórí wọn.
Irọ́ wà ní ta àwọn àbáwò tí fàájì lọ. Bẹ́ẹ̀ bí 3:34.
Nǹkan kò ṣe mí, nǹkan kò ṣe mí, mo wà òkè.
Ṣé o mọ̀ pé òun ò gbádùn? Arẹwà mi, arẹwà.
Ibi tó wà ní ti wà ní, ó ń ṣeré parí London lórí.
Ẹ wọ ẹ wá mi sọ́nà. Gbogbo ẹjọ́ òṣì tẹ́ ń ròyìn mi ò ráyè.
Fọ́ọ̀tì ẹni.
Lọ́nà wo náà?
Ọmọ tó promise yẹn dàgbò dìde wọn.
Tó bá yẹ pọ̀rọ̀ tóbìnrin kékeré nìyẹn, èmi tí mo promise ẹ lọ́mọ nǹkan ike ó ṣú ọ̀ ni tí ó bá ṣú ọ̀ máa ń kó ṣú ọmọ kàn pé ìgbà ìlú Òṣogbo ni náà.
Má sọ bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́.
Ó máa kó ogun fún ẹ.
Jọ má bínú, ọ̀wọ́n epo ni àbá ìrówó rà. Èló lobìnrin lóṣogbo ń bí? Àbí ṣé kò sóbìnrin bẹ́ẹ̀ ni? Èmi kàn ń lọlé ni, kò sí nǹkan tó jọ mọ́rọ̀ obìnrin nínú nǹkan tó wà nílẹ̀ yìí.
Àgbègírí mo róró lóńgò látẹ̀.
Pàdé mi, ò ní sọrí burúkú. Ẹ má wọrí o. Ṣé mọ̀ pé mi ò sá fún fàájì?
Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Kò síbi tí mo lọ tí mi jayé. Jayé jayé ni mi mọ Monday, mi mọ Friday.
Ìjẹ́ ó ṣeé ṣe kẹ́ parí èyí lórí.
Anything tó bá wù yín ni kẹ́ ọ̀dà. Ẹ rà á lọ, kàndé lélẹ̀, ẹ̀rẹ̀nẹ̀sì. Ẹ ra mọ̀ẹ́.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ ó.
Ọlọ́run ọba ń gbọ́, agbára Ọlọ́run kan. Down, down, down. Mọ́tò òkú. Sáì tó fún mi náà ló ṣe gbẹ express. Jesus.
Mo ti lè rí mechanic yóò mechanic. Oh my God. Ah.
Mèrírí mo rórí olóńgbò látẹ. Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí? Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, òwò nílé ayé tá a wà. Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí ń bẹ.
Ṣọ́nà Èkó là ń lọ. Èkó.
Ara mi rírí mo rórí olóńgbò látẹ.
Mo dáràn.
Alẹ́ ní mẹ́ta ti dúró ní méjì.
Débàrè yẹ́sì tọ̀tá mi ti bá mi.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Débàrè.
Ìrírí ń bẹ, ìrírí ń bẹ, ìrírí ń bẹ.
Débàrè ni sà. Ẹ jọ̀ọ́ bá mi ṣílẹ̀kùn ẹ jọ̀ọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé,
Kí ló ṣẹlẹ̀ by this time of the night?
ẹ ṣé àgbo ẹ̀yẹ máa wò ó.
Bẹ́ẹ̀ wá bó ni.
Ẹ ṣé gan. Ṣé bẹ́ẹ̀ ti ṣílẹ̀kùn ẹ jẹ́ máa lọ Mr. Martins, ẹ ṣé Mr. Martins, mo lè ṣe sẹ́ ẹ ṣé gan.
Inú ló gbẹ̀rù. By this time.
Ara mi rírí mo rórí olóńgbò látẹ.
Owó ti dé. Ee! Sáré dé láti pàtì.
Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Owó dé o. Owó tún ti dé.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Owó dé. Ṣìkìṣìkì máa mì. Owó dé. Ṣìkìṣìkì máa mì. Owó dé.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, òwò nílé ayé tá a wà.
Bí tí kago kan lù díẹ̀ lọ.
Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí ń bẹ.
Àtàgbègbà tí mi bá tọ̀dọ̀ mi lọ, ó cheap, ó wà affordable. Mọ̀ mi wá lè sọ ọ́ sí ọ̀rọ̀ pé mo bó ṣe máa ṣe.
Wọ́n rẹ̀ bó ṣe wù kó wọ́n tó, tó bá ti lè jẹ́ pé eré eléyìí èmi náà fẹ́ rẹ̀, so wàá bá mi bẹ́ agent ẹ̀ sọ̀rọ̀ ní kíákíá kíá gan ni mo nídìí.
Okay, no problem. Anyway, ṣé owó ṣáà ti wà ńlẹ̀ ṣá? Because ọ̀rọ̀ ilé tó bá ti rí báyìí ní kíákíá ni o. Téèyàn bá ti rí báyìí kéèyàn sanwó ẹ̀ straight ni.
Àní mo ọ̀rẹ́ wo bó ṣe kíkó bó ṣe yíyá màá rà rẹ̀.
Ọ̀rẹ́, kí ló dé tó ń kọ́ ti fóònù?
Ṣèbó lórí burúkú Débàrè ló ń pè mí.
Wàá tẹ̀ ṣe gbé ná.
So Uncle Débàyè ti ya di wèrè olórí burúkú. Kí ló dé?
Bí kò fẹ́ dà fún ọ̀gùn Débàrè, ayé ẹ̀ máa bàjẹ́ níbi tó bá wà. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mi ò mà kàn sọ fún yín ni. Èmi mà ti ṣí olórí burúkú ẹ̀ sílẹ̀. Mo ti yọ́ dànù kúrò nínú láìfún mi. Mi ò lè jẹ́ kó wá bà tèmi jẹ́. Because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Gbogbo àwọn nǹkan tó ń ṣe kò yé mi. Mo dẹ̀ ń bí pé guy, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó kàn ṣáà máa ṣe àwọn nǹkan kan tí tó ń kọjá òye èèyàn. Bí kókò dédé dé sí, ó kàn lè dédé ra mọ́tò bóyá bíi ₦3 million, ó kàn lè dédé send bóyá bíi ₦2 million sákàǹtì mi.
Ẹ̀yin yẹn dà.
Kí ni nǹkan tó dá ń bẹ̀? Àìmọye oore ló máa ń báyàn láyé jẹ́. Kò máa ń ṣe gbogbo oore ló máa ń ṣèyàn láǹfààní. Oore mi wà tó jẹ́ pé ó lè ṣèyàn jàǹbá téèyàn bá ṣọ́ra. Mo dẹ̀ sọ pé mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣàlàyé fún mi. Ṣé òun ṣe bísínẹ́sì kan ni tó ń mówó púpọ̀ yìí wá fún ẹni? Pẹ̀lú bóyá ṣe gbogbo kíní náà, ó kúrò nínú yàrá kan tó ń gbé. Ẹ gẹ́ẹ̀tì ni, gbogbo kíní yìí ó mú fura dání téèyàn bá jọ́ lọ́gbọ̀n.
Inú yàrá kóńkó lóyẹn náà ló ti wà tó ti ń dábìrà tó ti ń ṣe nǹkan mèremère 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 síta. Ṣé bí ó ṣojú yín ni mo ṣe ń ba sọ lọ́jọ́ yẹn? Ipe kó kúrò nínú ilé yẹn. Àbí tí mo ló ń Báyọ̀ gbọ́ pé òkè ọkọ mi ò tó gbarú ilé báyìí fún mi tó lè ṣe gbogbo nǹkan fún mi. Ó wá jẹ́ pé inú yàrá róbótó yàrá kónkóló ló ń gbé. Kí ló ṣẹlẹ̀? Eré màdìrọ kìíní kan bó ṣe fẹ́ ni bó ṣe ṣe. So for a very long time ni spirit mi ò ti bá a ṣe pọ̀ mọ́. Mo dẹ̀ wá mú mọ́ra mo ti ẹ̀ wò bó kìkì máa manage ẹ̀ lọ. Ẹ lè believe nǹkan tí bàbá ẹ̀ ṣe fún mi ṣá. Mo lọ kí níjọ́ kan nìyẹn, bó dẹ̀ ní Ìdòwú nìyẹn, bó ṣe ní kí wọ́n máa lọ nìyẹn. Eré ni àwàdà, eré ni àwàdà. Báwo ló ṣe ní kí n máa lọ, kí ló ṣẹlẹ̀? Tí ẹ òkè tí ẹ jẹ́ kílẹ̀ mọ́, eléyìí yóò gbà fún mi o. Láì bìkítà nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi lọ́gànjọ́ òru. Òun ni mo fi wá wò pé ó tó gẹ́.
Bọ̀ èèyàn kì í fojú olóore gúnge o, kò bá tẹ̀ sí dáríjì wọ́n.
Ewo ń tiẹ̀ gan. Èèyàn lòun ò fẹ́ yàn mọ́. Ṣé bóun ló ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó dẹ̀ tún sọ ń sìn ó lóun ò fẹ́ mọ́. Wo ọ̀rẹ́, èyí tó ń dun ní jù ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ilé yìí, òun lèmi fẹ́. Agent ẹni kò máa bá mi pè é sí.
Wọ́n mọ̀ ọ̀rẹ́ mi, màá bẹ ṣe ṣó ti yẹ. Ìwọ ó dà pé màá fún ẹ ní nọ́mbà tí bá rẹ̀.
Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o. Òṣì ò dára.
Àwọn ta ni? Ó dà mí ọ́. Ẹ̀yin ti lẹ̀. Ta ló dé? Mr. Adébárẹ̀. Ó kò pàpọ̀ nù ẹ̀, ta ló nù ẹ̀ àyẹ̀ nígbà tó nù ẹ̀ nà?
Ó dà mí ọ́.
Mi ò rẹ́ ní bọ́ọ̀dì, ta ló nù ẹ̀ nà? Àwọn ta ló nù ẹ̀ mi ò rẹ́ ní bọ́ọ̀dì nà? Ta ló wọṣọ white ẹni kò wọṣọ white nígbà yìí nà? Ṣé o kò ẹ̀tọ́ wọṣọ white rẹ̀?
Aláṣọ kí ló ṣẹlẹ̀ ń bí? Ta ló ní báyìí? Ṣé ibi báyìí ti lọ gba wèrè?
Ó pàpọ̀ lọ́nà òun ni àmọ́ tó nù.
Wọ́n nà wọ́n mẹ́. Aláṣọ lọ́nà. Aláṣọ. Wẹ̀yẹ wẹ̀yẹ Tẹ̀lé ẹ̀gbọ́n ṣé wáá jàmì jàlàbíà.
Ẹ má rojú ẹ̀ tó.
Ẹni sùn dálé ta ló nà yìí? Ta ló nà yìí bá rí sọ̀rọ̀?
Epo pupa.
Epo pupa bá rẹ̀ Ṣé àmọ́ pé ara tí mò ń sọ rè?
Epo pupa.
Ṣé àwọn bàbá ìtìlẹ̀ bàbá lálọ́ tó tẹ́lẹ̀ ilẹ̀ o? Bọ́ọ̀ wọ́n ṣe máa nà yẹ ní mẹ́rin.
Bàbá mi ò ní sùn fúnra rẹ̀.
Tálẹ̀
Fúnra rẹ̀ ó kàn fa wọn ní ẹjọ́ àwọn ẹgbẹ́ ọ̀nà látàárọ̀.
Ẹ̀wọ̀ ẹ̀jọ̀ ẹ̀jọ̀. Ta ló nà yìí?
Epo pupa.
Epo pupa. Ṣé ká
Yẹ́.
Àti tòmátò. Epo pupa.
Ṣé bá lè kí ló lè fi pupa ṣe?
Ìrírí ń bẹ, ìrírí ń bẹ. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kíyèsára o. Kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìrírí ọ̀rọ̀ yìí tí ó bá yé wa jẹ́. Èdùmàrè kó má gbé ìyá
Ìyàwó ibẹ̀ nínú bó ká máa dúpẹ́ ni.
Ìrírí ń bẹ, ìrírí ń bẹ, ìrírí ń bẹ.
Arákùnrin, ìwọ ni mo bá lọ́rọ̀. Owó tó ná ọ̀nà ọlọ́pàá tó fi rí.
Mi ṣògùn owó. Mi ṣògùn owó.
Lọ́mọ má rí bẹ́ẹ̀ pé nǹkan ṣe fún ẹ ò dáa. Torí ìyẹ̀kára báwọn kò ju mẹ́ta lọ. Ìjàpá, Yánníbo àti ìrèrè tí ó dúró yìí. Ọ̀gẹ́ ẹ àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní àgbàlagbà tó ń sáré ní ẹ̀kún tí nǹkan ò bá le, definitely àgbàlagbà yẹn lè ó lé nǹkan lọ nìyẹn. Ní pé ká fi pé ká tì í jáde ọ̀tẹ̀ kí wọ́n lè mọ bí ayé ṣe kù síbi kan. Ọ̀gbọ̀n lẹ́nu
Débàrẹ̀, mo fẹ́ kó o rí bí pé àìdá la ṣe fún ọ. Tí a bá ṣe bẹ́ẹ̀, wọ́n náà lè má ti dáwọ́ àwa yìí. Mo fẹ́ kó rí láǹgù yẹn nípa àmọ́mọ́ lé ẹ jáde.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò bà mí nínú jẹ́, ẹ try, ẹ gbìyànjú náà. At least ẹ gbà mí sílé fúngbà díẹ̀, ẹ dẹ̀ fún mi lóúnjẹ níwọ̀nba. Ẹ ṣe. Ẹ mo tẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ìbéèrè ò fàjà.
Ṣé mo lè béèrè?
Ìbéèrè ò fàjà.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe. Kéèyàn wà, ẹ kàn jẹ́ ká imagine, ṣé ẹ mọ̀ pé ẹ má bínú, ẹ má bá àlòwò lọ́wọ́ báyìí. Kéèyàn kàn imagine pé ẹ wà nínú ilé kan, èèyàn kọ́kọ́ dédé wá ń gbowó fún yín nínú ilé yẹn gbàrà gbàrà. Lọ́jọ́ alákọ̀ọ́kọ́ ó yẹ rówó lórí jẹ́. Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì ẹ kàn dédé rówó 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 tó pọ̀ lórí tébù. Kálẹ̀yìn kí lè máa ṣe?
Kò le rárá, ojú àlá ni tó bá jí ó ní ẹ tó lówó lè lójú àlá tó ń dunnú ẹni kó dẹ pámọ́ṣẹ́ ẹ̀ nítorí ebi àlá ni.
Sọ wọn gbọ́. Ẹ̀yin mi ò tẹ̀ ní kéèyàn kan ń gbowó wà, ìbéèrè yẹn ò yé yín dáadáa. Owó tá à ń sọ yìí, kàkà kéèyàn kan imagine ni o. Owó tá à ń sọ yìí pọ̀ tó pọ̀ gan-an, ṣé you get, tí ò lè sí ẹ̀dá kankan tó wá sọ́dọ̀ èèyàn wá béèrè owó yẹn. O tí you understand nǹkan tí mò ń sọ, ẹ get point mi o. Òun gbowó, òun gbowó, òun gbé, òun gbé, kò wá sẹ́nì kankan tó wá bí ẹ. Ṣé o máa kúrò ní ilé yẹn?
Ṣé fíìmù yẹn
Kúrò ibẹ̀ ni màá kú sí. Mi ní kúrò ẹ o, eléyìí máa gbé o.
Sórí ẹ yẹn tó ń sọ yìí, ta ló fẹ́ tà fún?
Ó bẹ̀rẹ̀ àwọn kó mọ bẹ̀rẹ̀ àwọn question kankan tí ó sínú Google nìyẹn ti ẹ̀ jàre, owó Báyọ̀ ló máa tà fún.
Báyọ̀ Tìjàní ìyẹn náà dà.
Ẹ Báyọ̀ Tìjàní.
Ẹ̀gbọ́n mi.
Ìyá dára bá mi jẹ́ǹjẹ́ o.
Mo dá o. Bá ṣe gbà mí.
Òṣì ò dára òòṣà òkè mo ṣe o.
So arákùnrin, so rò pé ó dé báyìí ni? Ó dé báyìí.
Kí n dé báre, kí n dé báre, torí pé lójú owó rí.
Nínú ìsìnkú tá a fi hàn mí níwájú Ọlọ́run tá a pè jẹ́rìí rọ. Ǹjẹ́ ìmọ̀ ìpìlẹ̀ ìṣòwò tẹ̀ ń ná?
Kí n dé báre, kí n dé báre, tọ̀tún tòsì.
Báyìí sún síwájú máa bọ́lẹ̀ wájú bẹ́ẹ̀.
Kórè wálé.
Kọ̀dọ́tọ̀. Amúkòkò lèmi máa bọ́lẹ̀ o.
Ìyá ò dára bá mi ẹ má jẹ́ jìyà o.
Kọ̀dọ́tọ̀ Adémọ́kọ̀yá wà o. If you are don't reach about the you can stop. Máa bọ́lẹ̀.
Òṣì ò dára ẹ
Ẹ bá dé wọ́n sì yára bá.
kí n dé báre, kí n
Ayọ̀
báre, kí n dé báre, tọ̀tún tòsì. Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o. Òṣì ò dára òòṣà òkè yé má jẹ́ mo ṣe o. Kí n dé báre torí péré lójú owó rí.
Bọ́lá
Kí n dé báre, kí n dé báre tọ̀tún tòsì ẹni fi kórè wá.
ló borí jù pọ̀. Ọlọ́run ló lẹ́sẹ̀ rẹ̀. Àwọn tá à ń bẹ láyé náà, Ọlọ́run ó lọ́ra ẹ̀mí wa. Èmi kan jùmọ̀ ara ẹ̀. Ikú ẹ̀gbọ́n rẹ̀ dùn mí. Ó dùn mí. Ní wọ́n gbọ́dọ̀ mọ́ ẹjọ́ padà sẹ́yìn mi. Wọ́n dàbí pé èèyàn fi igi èèyàn fi ń gún ojú egbò tó ti jiná. Ọlọ́run kò dùn mọ́ sọ̀sùn fún mọ́. Kí ló tó wá kù? Ọ̀rọ̀ kan gbàgbẹ́ lónìí. Wọ́n dàbí pé ọ̀sọ̀rọ̀ òkú ọ̀run àfi kúlẹ̀ aláwọ̀ àfi sí ni mo ṣe wò pé kí n sọ kankan nípa rẹ̀. Ọlọ́run kò rí jì, Ọlọ́run kò tí ọ̀. Ìjọ Ó tiẹ̀ mọ àwọn kankan báyìí. Torí káńtìrì tó jáde láyé, kò bọ́ sọ kankan nípa rẹ̀.
Mi ò rántí.
Bọ́lá nìwà, kò sọ kankan fún ọ.
Tó mi ò bẹ́ẹ̀ àti wọ́n jọ lọ́rọ̀ àsọtì kankan tí wọ́n sọ fún mi.
Kì í ṣe pé bóyá èmi àti ẹjọ́ ní ìtòsí ẹ̀ kò sì fẹ́ fẹ́ mi, èmi náà fẹ́ fẹ́. Nítorí wà bẹ́ẹ̀ gangan ni pé sọmọ pé èmi fi ọ̀rọ̀ owó lé sílé. Sọmọ pé mi fi ọ̀rọ̀ owó lé mi fi sílé. Kó tó di pé Ọlọ́run gbẹ̀mí àǹtí ẹ̀ tó ń gbọ́ mi. Àti ẹ̀jẹ̀ mi ní owó oṣù 6 gẹ́rẹ́gẹ́. Lẹ́yìn ìgbà táǹtí ẹ̀ kú tán, ìwọ náà ó mú wá, ó mú wá, òní mú wá, ẹgbẹ́ òní ó mú wá, yóò mú wá, yóò sọ pé òun fẹ́ sà lórí POS mi, yóò sẹ́ndẹ̀ sákàǹtì mi, èrí kankan oṣù 2 ti lọ, ó ti lóṣù 8 báyìí gẹ́rẹ́gẹ́. Alùbàtà ìdárin o, Bọ́lárìn wá, Ọlọ́run ní sí ọ ní Bọ́lárìn lọ o, àwọn tó la yóò ní sí ọ ní Bọ́lárìn lọ o, sọ̀rọ̀ mi yí ọ. Bẹ́ẹ̀mi wá owó tèmi kọ́sẹ̀ yóò tó délẹ̀ o, àtọwọ́ tàǹtí rẹ̀ jẹ́ sọmọ pé gbèsè yàtọ̀ sí pé bóyá èèyàn sanwó ilé àbí èèyàn sanwó ilé kọjá kí òkú máa jẹ gbèsè sọmọ pé kò pé rí bí lọ o, èkó máa rìn kiri ni o.
Bàbá, ẹ ṣe ṣe kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín fún patience tẹ̀lé tí ẹ bá ní sùúrù mi ò ní ìmọ̀ bí mo bá ṣiṣẹ́. Máa ń bẹ̀rù gan. Kò possible fún mi bóyá sọ wípé mi ò lè sùn. Lóò mo ti náà ti ń try láti ṣáà ṣe one or two things. Mo ti ń wá sí sáà pé tí bá tiẹ̀ ríṣẹ́ kí n pẹ̀lú òtí ìjà. Lóòótọ́ mo pé 8 months lọ fún mi, but mo fẹ́ bẹ̀ yín pé ẹ fún mi ní grace oṣù mélòó díẹ̀ sí
Bí oṣù mélòó, bí oṣù mélòó,
as in kí n tó lo ọdún kan oṣù mẹ́rin balance owó.
kó fi pọ́dún kan gérégé ná, àbí kí àti ẹ̀jẹ̀ wo oṣù 6 kó ń gbọ́nà ọ̀run lọ, kí wọ́n tó wà lọ́nà ayé kó jẹ owó oṣù 6 kó fi pé ọdún kan gérégé, àbí kó o tó ṣẹ̀ṣẹ̀ wá wá sí.
No, ó possible. Èsì náà mo lè sọ before then, but mo kàn ní àpèsè.
Bọ́lárìn wá sóun ṣopó lé nígbà tá àti ẹ̀ ti kú yìí, sóun ṣopó ni, sóun ṣopó ni, sí ẹ̀ máa ń sọkó ẹ̀gbẹ́ yẹn ni láì ṣe pé ìyàwó rẹ̀ kú àkọ́kọ́ rẹ̀ kú tábà mọ́ kó ṣopó lé. Àwọn ìwọ náà ti wá sẹ́lọ̀ gbòòrò, kí ló dé? Wá sẹ́lọ̀ àpápà, tọ́ba wá sẹ́lọ̀ àpápà, àwọn tíátà mẹ́bẹ̀, àwọn kan yẹn máa ti jẹrẹ́tọ̀, àwọn kan yẹn máa gbé kíní ọ̀pá orò tó máa gbé, àwọn kan yẹn ń gbé sókè lọ́ọ̀bẹ̀ kọ́ lọ́mọ máa ń gbé sókè. Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ o, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ o, bí ọba kéèyàn bá ti jalè ní kéèyàn má bọ̀ ọmọ jẹ́ o, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ o, èmi ọ̀fẹ́ o. Àti ẹ̀jẹ̀ oṣù 6, wọ́n náà jẹ́ oṣù 6, àti ẹ̀gbọ́n ọ̀run lọ, gbogbo oṣù 6 lọ, ìwọ́n tó wà láyé, wọ́n náà tó ń jẹ́ oṣù 6 mọ́lẹ̀, ó wá tó bá pọ́dún kan, kọ́ ẹ̀sẹ̀ má bá mi wo, má bá mi wà, má bá mi wá lọ́dún kan. Tí mo fẹ́ sọ fún ọ ni pé lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run bọ̀ láṣìírí o, àṣírí ò ní tú o. Tí a bá léèyàn ní iṣẹ́ kan, iṣẹ́ kan lèèyàn máa ń wá o. Sọ̀rọ̀ mi yọ kókó lọ́sẹ̀ tó ń bọ̀, tó bí ẹ ṣe ń tẹ̀ka o. Wá má gà o, wá kíláìntì o, tó ọmọ bá sọ̀rọ̀ o, kọ́sẹ́ǹdì owó sí ọ o, ẹ máa ṣe wáyáwáyá o. Èmi ò ní sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ, kówó sáà ti pè ní o. Èmi sọ fẹ́ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ẹ kókó lè ti mẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ọ̀tún ẹ kókó lé omi lójú, kó lè ẹ̀jẹ̀, èmi ọ̀rẹ́ yẹn sẹ́ mọ́ yá wẹ̀rẹ̀ gẹ́gẹ́ ní lórí owó.
Ẹ sà, kódà kẹ́ sọ pé ọ̀sẹ̀ kan ló kù tí màá fi lómi ilé dúró. Mi ilé dúró, mi àti ìṣẹ́, mo fẹ́ bá ìṣẹ́ pín yà, mo fẹ́ ṣoògùn owó ní ẹjọ́, oògùn owó mo fẹ́ ṣe ẹjọ́, ẹjọ́, ẹjọ́ tí yóò ní bàjẹ́ o. Ẹ má tiẹ̀ pè, ẹ má sọ fún mi pé kì í ní sùúrù àbí mi ìfẹ́ ní sùúrù ẹjọ́, mi ìfẹ́ ní sùúrù o.
Ìwọ ló fẹ́ ṣoṣo.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ sọ pé ìṣòro ò lè ní sùúrù.
Àmì ilé ní sùúrù sà, ẹjọ́, ẹ bá ràn mí lọ́wọ́, ẹjọ́.
Ló fẹ́ ṣẹ́jú. Ǹjẹ́ wọ́n mọ nǹkan tí wọ́n pè lóṣù?
Mo mọ̀ sà, mo mọ̀ oògùn owó ni, mo lè ṣe tán.
Oògùn owó ni wọ́n ń pè lóṣù. Mo ti mọ̀ lóòótọ́. Èmi tí mo gbọ́ná wájú, tí mò ń tutù lẹ́yìn, gbogbo ara mi kìkì oògùn. Oṣó mẹ́ta ni tó dá mi lójú.
Bẹ́ẹ̀ni, kódà gbogbo 50 mo ṣetán láti ṣe.
Ìyàwó àfẹ́sọ́nà.
Ìyàwó àfẹ́sọ́nà. Láti mi ò ní. Ṣé ẹni tí ò bá lówó lọ́wọ́ ṣáà ẹ máa dìde ní?
Mi ní.
Ó láwọn kankan tó lè rí tó lè lo nǹkan fún.
Wọ́n jẹ́ yẹn ni, but kí la fẹ́ fi wọ́n ṣe?
Yóò dáa fún ọ. Mo fún ọ ní kinní kan. Kinní tí ń bá fún ọ yìí, òun ló fi sojú ara tó fi bá wọn sùn. Bọ́ba ti lè rí ṣe, ọmọbìnrin tá lò yóò jẹ́ èèyàn mọ́, ìdí ọmọ yọ lára rẹ̀. Ìdí bá ti ń yọ lára rẹ̀, owó rẹ̀ dénú. Ọdún 10 gbáko ìdí òfin mọ́ yọ lára rẹ̀, lówó rẹ̀ bá bú yẹrí. Bẹ́ẹ̀ni, lẹ́yìn ọdún 10 yìí, a tún wá tún mí ṣe.
Daddy, bóyá kẹ́ jẹ́ kí n gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì ńlá pẹ̀lú oṣoògùn oṣoògùn yìí tọ́sí níyà láyé.
Rárá.
Ọ̀ lè rárúgbó kankan mú wá.
Ẹ má bínú, arúgbó yẹn kí la fẹ́ fi ṣe?
Yóò dà fún un. Torí arúgbó tí mò ń sọ yìí, ọjọ́ kan ṣo péré yóò fi wà ní ilé. Torí arúgbó yìí ni ò mọ̀ gbowó wá fún ọ nínú ilé kan. Bó bá ti ń gbowó wá fún ọ yìí, owó náà o gbọ́dọ̀ ná tán láàrin ọjọ́ kan. Bó bá ilé náwó ìtàn láàrin ọjọ́ kan, ó yà wèrè o.
Ẹ sà, tó bá jẹ́ pé bóyá bíi lọ gé bóyá bíi 200 million kan.
Kò kàn mí o.
Ilé ìyá fẹ́ ṣe bí ẹni lè díẹ̀ náà. Bóyá kí n gbọ́ ẹlẹ́kẹta, máa wá wé gbogbo ẹ̀ síra wọn.
Ẹlẹ́ẹ̀kẹta rèé o, àṣejẹ ní ìsìnkú ọ. Ẹyẹlé 16 la fi ṣe. Ọ sì gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni, ọ sì gbọ́dọ̀ jẹ tán. Oṣó ńlá ni, yọba rí bẹ́ẹ̀ kọ́ pa mí.
Ẹ ṣe bí ẹyẹ ṣáà ní ẹyẹ lásán nìyẹn, kò involve èèyàn.
Wọ́n béèrè ẹyẹ tó jẹ́ lọ́wọ́ mi.
Ẹ sà, ó dà pé màá fẹ́ prefer tẹ́lẹ̀ ẹyẹ lẹ́yìn. In fact, ẹ̀kú tiẹ̀ ní mi nínú ni ó pè mí kò sí anything tó bá ti ní ṣe pẹ̀lú èmi ọmọ ìlàkejì. I don't think I want to do it.
Bó bá ti wá lè jẹ́ odò sónù àdógbàdómi ẹyẹ wọnú ẹyẹ. Mo kí ọ kú oríire.
Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o.
Mo kí ọ kú oríire.
Òṣì ò dára òòṣà òkè yé má jẹ́ mọ̀ ṣe o.
Ìlọlé ọmọ lọ́kọ́ dẹ, òrùlé ọmọ lọ́ba bàbà.
Ǹdẹ báre
Bó bá délé òkìlẹ̀ kó má bàa ṣe yan ní mọ́nì.
ojú owó kí ǹdẹ báre kí ǹdẹ báre tọ̀tún tòsì kí n kórè wálé.
Ajé mo pẹ́ mo pẹ́ ilé ọmọ lọ́kọ́ dẹ, òrùlé ọmọ lọ́ba bàbà. Bó bá délé òkìlẹ̀ má ṣe yan ní mọ́nì o. Ajé mo pẹ́ gbà. Ọṣẹ níbẹ̀ nù rẹ̀. Nígbà tí o ti já àṣejẹ tán, ọṣẹ yìí ló fi wẹ̀, ọ sì bẹ̀rẹ̀ látòní lọ. Ọwọ́ àwọn ọṣẹ ìfọjọ́ 7, ò ní jáde kó débi kó fo gọ́tà ilé rẹ̀. Àmọ́ o lè wà nínú àgbàlá mọ́ fo gọ́tà o. Lẹ́yìn náà, omi kan náà tí ń tún gbé fún ọ. Omi tí ń bá wá fún ọ yìí, òun ló máa fi wọ́n orígun yàrá rẹ̀ fọjọ́ 7 gbáko.
Ọjọ́ méje méjì.
Bẹ́ẹ̀ni, ọjọ́ 7 kẹta, àdúrà lọ́mọ gbà ọmọ súre, ìrè lọ́mọ sú. Ọwà máa ní tapá tún àtàpá sí lẹ́yìn fi ń kórè ajé wọlé. Apá tún àtàpá sí
Àpọ̀ ọ̀tún àpapọ̀ sí
lẹ́yìn fi ń kórè ajé wọlé.
bẹ̀rẹ̀ fún kórè ajé.
Àdó ti gbádùn mi, Ẹyẹ ti wọnú ẹyẹ. Bọ́ba ti wá sí bẹ́ẹ̀ tán, ó wá jáde. Lẹ́yìn ọjọ́ náà tó bá ti pé tán, ẹni tó bá ti wá pàdé rẹ̀ lọ́nà, bọ́ba fínúfíndọ̀ tó kí ọ dáadáa tó béèrè owó lọ́wọ́ rẹ̀ wọ́ fún un. Sàrà rẹ̀ ti gbànú. Àmọ́ tẹ́nì kankan ò bá béèrè owó lọ́wọ́ rẹ̀, ọ lè lówó mọ́nu. Àdúrà rẹ ni pé kán béèrè owó lọ́wọ́ rẹ̀.
Èmi náà rí C plus máa lò lọ. Mo máa mọ ibi tí màá lọ tó máa tọrọ pé mo máa mọ̀. Mo máa wọlé.
Ìkìlọ̀ wá rèé o. Bẹ́ẹ̀ni náà bá ti wá gbowó lọ́wọ́ rẹ̀ tán, ilé rẹ ni kó o máa lọ tààràtà.
Okay, sir.
Má dúró, ilé ni ọmọ lọ o. Àmọ́ ìkìlọ̀ wá rèé o. Ní ọdún kan gbáko ló gbọ́dọ̀ fi lò nílé náà o. Owó ò gbọ́dọ̀ bí láàrin ọ̀sẹ̀ kan kó o kúrò. Kò bá jẹ́ lé face me and face you, ó lè ra mọ́tò kan gbé bẹ́ńsà síwájú ta. Tó bá wo lówó ló lè fowó ẹ̀ ṣe o. Ò gbọ́dọ̀ kú mẹ́ o. Ó lé tutù kan tá a ṣe tutù ọlọ́dún kan lá ṣe síbẹ̀ ló tó láǹfààní àti lè kú látó lè gbáyé náà kú o.
Okay, but daddy, ẹ kàn sọ̀rọ̀ pé mọ́tò kátàrà ní mo kó mi ẹ̀yàn, ṣé mo lè ra lé, mo lè kọ́lé?
Má dánwò, má dánwò. A gbọ́dọ̀ gbé ayé náà kúrò kó tó lè ra nǹkan kan. Bọ́bá dánwò, bọ́bá dánwò. Ọ̀rọ̀ bá dùn ìgbọ́n ní ṣáì. Èmi tí mò ń gbóná wájú tí mò ń tutù lẹ́yìn àti ń tí bẹ̀m̀bẹ̀.
Àrìnàkọ́rẹ́ àfòyà ibi èmi dé bàárẹ̀ òòyà.
Lọ́jọ́ fún ọ, ayé rẹ̀ ti dé.
Àrìnàkọ́rẹ́ àfòyà ibi èmi dé bàárẹ̀. Àrìnàkọ́rẹ́ àfòyà ibi èmi dé bàárẹ̀ o. Ire, ire, èmi dé bàárẹ̀. Ire, ire, èmi dé bàárẹ̀ o. Tọ̀tún tòsì, ẹ lè fi kórè wálé. Lọ́tún lósì mi, ní kí n gbà ríre níwájú lẹ́yìn. Ẹ lè fi kórè wálé. Òwú kì í làlàyé ń bí. Inú ọbọ̀ olóko, orúkọ mi rò mí yé ire. Ó ire. Kórúkọ mi rò mí ó ire. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pọ̀rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Bó tilẹ̀ wù ká jáfáfá tó, oko là ó máa bá kùkùté. Àsúré tètè kan kò ní kọjá ilé. Ṣẹ́ra ní pẹ̀rẹ̀ náà kò ní kú sájò. Bàbá ní sùúrù tí ó tó aṣẹ́kù. Torí ohun tó ń bẹ lẹ́yìn ó máa jẹjẹ lọ. Olóhun tó ju àgbárí tó fi jìnfẹ́ bá bí. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ̀gbọ̀n, ilé ayé ló mọ. Owó tẹ̀rí yẹn, àlejò màmá ló jẹ́. Ó lè dé lówùrọ̀, ó lè dé lọ́sàn-án.
Wọ́n fa àwọn náà nìyẹn. Kí ló ń sọ̀rọ̀?
Bó bá tún wọ̀ bá mi òkè, ó lè gbé lálẹ́.
Orí bàbá yẹn àbí? Ayé làwa ń jẹ, àwọn ọmọ mo ti já ikú mi báyìí.
Ó wá kù sí ẹ lọ́wọ́, kó ṣe sùúrù gan. Torí kò sẹ́ni tí bá mi ọ̀run ò ṣe.
Èmi náà lè wá ní much lọ́wọ́ létí owó. Mélòó ni ẹ ní? 1,000.
Okay, ọgbà. ₦1,000. Ẹ ṣe sọ, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. ₦1,000 wà lọ́wọ́ yìí àti fún 1,000 ṣe sàrà rẹ̀. Kí ni ìyà jẹ́ o? Tí ó bá dé, kí ni ìyà jẹ́ o?
Mo ti fi ara rẹ ọmọ, ó ti dé, ó ti pọ̀, ó ṣe gbọ́ gbẹ̀dù gbẹ̀dù. À ń ṣeré.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí la máa ṣe, kí ni ṣíṣe? Ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn, ẹ jọ̀ọ́.
Solution tó wà tá a lè ṣe báyìí ni pé a máa gbé padà lọ sí church ni. A lọ wá àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a lọ yọ fàdúrà jagun fún. Àwọn ìránṣẹ́ Ọlọ́run 21, tèmi náà jẹ́ kan lára wọn. A lọ fi àdúrà jagun fún.
Pásítọ̀, ìjọ tó bá ti jẹ́ ẹni solution, ẹ jọ̀ọ́ bá wa múra sí i.
Bẹ́ẹ̀ni, ó yà.
Only prayer.
Ìtọ́rẹ àánú kan bẹ tẹ́ máa ṣe fún un.
Nítorí àrùn tẹ bá fẹ́ ṣe àwálé ṣé ní 500, ṣé ní 200, mo ní ₦100.
A máa ṣe.
Ṣé ló ń jẹ ní púpọ̀ ẹ̀dá máa ṣe, pásítọ̀? Ẹ jọ̀ọ́, pásítọ̀.
Ìyá wa, agbára Ọlọ́run ara rẹ̀ máa yá. Irú ìtọ́rẹ àánú tá à ń sọ kọ́ ni tẹ́ ń sọ yẹn o. Gbogbo àwọn tó ti náwó ìfún, ẹ̀ ń tọ́ra mọ́tò fún, ẹ̀ ń tọ́kọ́lé fún, gbogbo nǹkan tó wó ìṣe pátápátá ni yóò lọ gbà padà.
Àmì ìrírí mo rórí olóńgbò látẹ̀.
Ẹ lọ gbà, ẹ̀ ń tọ́ra mọ́tò fún, ẹ̀ ń tọ́ra aṣọ fún, ẹ̀ ń tọ́ra bàtà fún, gbogbo ẹ̀ lá lọ gbà, tá lọ fi ìtọrẹ àánú fún àwọn ọmọ aláìní.
Ibo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì.
Ah. Ṣé gbogbo nǹkan tó ti fún àwọn èèyàn nǹkan oríire a máa tún wá gbà padà
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
bíi ti mọ́tò?
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, òkòrú nílé ayé tá wà.
Pásítọ̀, nǹkan tẹ̀ ń sọ ni pé ilé tó kọ́ fèmí báyìí àti mọ́tò àti gbogbo ibi tó ti ṣoríire sí,
Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí ń bẹ.
pé ká lọ gbà lọ́wọ́ wọn.
Ara mi rírí mo lórí olóńgbò látẹ̀.
bẹ́ẹ̀ni.
Alẹ́ ní mẹ́ta tí dúró ní méjì.
Ẹ ó wà òkè, pásítọ̀, ṣé tá a bá ti ṣe gbogbo yẹn, ara ọmọ mi ṣàyà.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Hey! Ah!
Ìrírí ń bẹ, ìrírí ń bẹ.
Ìbàrè mo máa wí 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 tó fún mi lówó ẹ̀. Ah! Ayé mi, mo dárọ̀, mo dárọ̀. Hey! Ẹ ó yá, ẹ ó yẹ jà lọ, ẹ jà lọ.
Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí bá sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pọ̀rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Kò tilẹ̀ wù ká jáfáfá tó, oko là ó máa bá kùkùté. Àsúré tètè kan kò ní kọjá ilé. Ṣẹ́ra ìgbẹ̀rẹ̀ náà kò ní kú sájò. Bàbá ní sùúrù tí ó tó aṣẹ́kù. Torí pé ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó máa jẹjẹ lọ. Olóhun tó ju àgbárí tó fi jìbẹ́ bá bí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Owó tẹ̀rí yẹn, àlejò màmá ló jẹ́. Ó lè dé lówùrọ̀, ó lè dé lọ́sàn-án. Bó bá tún wọ̀ bá mi òkè, ó lè gbẹ́kúdé lálẹ́. Ó wá kù sí ẹ lọ́wọ́, kó ṣe sùúrù gan. Torí kò sẹ́ni tí bá mi ọ̀run ò ṣe fún afẹ́ni bá máa pé tòun ò tó. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí bá sùúrù gan.